Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ọwọ́ àjè. Gbogbo àsìkò tọ́lọ́run bá ní oní ọba oníkálukú, mo fi àsìkò náà mo fi kí gbogbo wa lápapọ̀. Gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, mo kí wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn mùsùlùmí lápapọ̀, mo kí wa. Gbogbo àwọn kìrìsìtẹ́nì lápapọ̀, mo kí wa. Gbogbo àwọn oníṣẹ̀ṣe, mo kí wa. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè tá a wà yìí. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, a ò ní rógun nílùú Ògbómọ̀ṣọ́, a ò ní rí fìtínà nílùú Ògbómọ̀ṣọ́, a ò ní rí wàhálà gbọmi sí omi òtó, a ò ní rí ogun ò ní gbẹ̀bùrú wọlé, kò ní gbójú wọlé o. Gbogbo ibikíbi tó gun bá wà, kò ní já wa nílẹ̀ Yorùbá, kò ní já wa lórílẹ̀‐èdè yìí, àmì àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Mo kí bàbá wa ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọlọ́lá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ ìkẹta. Mo kí bàbá pé kádé ọpẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, káṣe ọpẹ́ lẹ́nu lọ gbáà, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn bí tí ò kẹ́pẹ́ láyé tó bàbá, ẹ̀mí àlàáfíà yín yóò gùn ju ẹ̀mí yín lọ. Ẹ ò ní fèsì, ẹ ò ní fòṣì lògbà, ẹ ní fàrùn lògbà. Ọlọ́run ní fi ṣan ara yín, kò ní fi dè yín mọ́lẹ̀, àmì àṣẹ. Gbogbo iṣẹ́ takuntakun tọ́lọ́run rán yín pé kẹ́ wá ṣe nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, Ọlọ́run kò ní pín in pa. Báwọn iṣẹ́ yìí ṣe ń wá lẹ́yọ kọ̀ọ̀kan tẹ̀ ń ṣe, tẹ̀ ń gbé kalẹ̀, tí dẹ̀ ń parí, Ọlọ́run ní pín in pa. Ọlọ́run wà ní fọwọ́ bàjẹ́ kan gba àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan pẹ̀lú ògo tọ́lọ́run ọba. Iwájú iwájú ìlọ́lá ó máa lọ, iwájú iwájú lọ́lá ó máa lọ, òkè lókè nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ó máa lọ. Ẹ rí i pé iṣẹ́ tí bàbá wa ọba Ghandi ṣe nílùú Ògbómọ̀ṣọ́, ó ti tayọ ìlú Ògbómọ̀ṣọ́ nìkan. Iṣẹ́ wọn ti tayọ ìlú Ògbómọ̀ṣọ́ nìkan. Ìpín máa sọ fún wa gbogbo gbà wípé iṣẹ́ bàbá wa ọba Ghandi, ẹ má fi wé ní Ògbómọ̀ṣọ́ nìkan fa kì í ṣe ní Ògbómọ̀ṣọ́ nìkan o. Bàbá ti lé àwọn olóṣèlú léré, bàbá lé àwọn ọba léré, bàbá lé àwọn oníṣẹ́ ọwọ́ láré, oníṣẹ́ kọ́mpìnì ni bàbá lé láré, nítorí wípé ọba tó jẹ ẹ tí ọ̀wá jókòó jókòó wípé kí nǹkan rẹpẹtẹ sáàfin ká máa kó wá, ká máa kó tọ̀hún wá. Ẹ rí i pé bàbá wa gángan ń ṣiṣẹ́, bàbá ń ṣiṣẹ́ o. Ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́, ẹgbẹ́ ògbà ni bàbá máa ń pariwo wípé ńlọ jẹ àwọn lógún. Kì í wá sí pé bàbá ń fi ẹnu lásán sọ. Bàbá ò fẹnu lásán sọ. Bí bàbá ṣe ń sọ lọ́lọ́run dẹ̀ ń ran bàbá lọ́wọ́. Bàbá ń practicalize ẹ̀ tí wọ́n ń gbé jáde lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ rí i pé ètò ìfẹ́ ìfẹsẹ̀jọba ní Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ pátákàkiri àgbáyé, gbogbo àtàwọn ìlú Ògbómọ̀ṣọ́ wà. Ẹ rí i pé bàbá mójútó yẹn. Bàbá mójútó ètò omi, wípé ògbé òní gbé wá kún ní Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ o. Gbogbo bí tí ọwọ́jà tí a ti ń ṣèjọba dé, omi ò ní pa wá kú. Bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ rí i pé tí omi bá wà, àlàáfíà wà. They say water is life. Omi gangan ni ẹ̀mí. Kò sí ta fẹ́ ṣe láyé yìí tó jẹ́ wípé a ò ní lo omi. Ọlọ́run ní pín pa bàbá. Lẹ́yìn ìgbà yẹn, bàbá ń ṣe ètò sports, ètò eré ìdárayá. Ẹ rí i pé ó kọjá bẹ́ẹ̀. Mo sọ pé ètò tí bàbá ń ṣe, ó ti tayọ ìlú Ògbómọ̀ṣọ́ nìkan. Bàbá ń ṣe empowerment láti rí i pé àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ tí wọn ò níṣẹ́ lọ́wọ́ tàbí tí wọn ò tí ì stand dáadáa, bàbá ń ṣe empowerment fún wọn. Iṣẹ́ tá a máa fi tọrọ owó káàkiri gáràjì, iṣẹ́ tá a máa fi tọrọ owó káàkiri àdúgbò, iṣẹ́ tí a máa fi tọrọ owó táwa lọ há tí ó di pé wọ́n lọ fi wá sóògùn wà bí wọ́n gbé wá, rí pé bàbá ń ṣe empowerment. Ẹni tí bá ń ṣiṣẹ́ lójú méjèèjì, tí ń ṣiṣẹ́ láàárọ̀, tí ń ṣiṣẹ́ lọ́sàn, tí ń ṣiṣẹ́ lálẹ́, tí ń ṣiṣẹ́ ní gbogbo gbà, dandan ni kiri wọn lówó. Ọlọ́run máa bùkún wọn ni. Ọlọ́run ní pé ń pa bàbá. Ẹ rí wípé ètò ọjà, láti máa kọ́ ọjà káàkiri, àìgbọ́ kọjá bẹ́ẹ̀. Ètò pọ̀ tí bàbá ń ṣe, police station bàbá ń kọ́ káàkiri. Ibi tí police station bá ti pọ̀ dáadáa, ẹ má jẹ́ ká tara wa, àwọn ọ̀daràn ọmọ wọn bá òǹkàlùkù ọ̀tọ̀wọ́ ọmọ rẹ̀ bọ́ sọ. Ẹ dẹ̀ rí i pé kò sá ọ̀daràn nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn àjèjì tó bá wá wá báwọn wùwọ̀ ọ̀daràn bá ti rí pé police station pọ̀, wọn ò ní lè dúró, wọn ò ní lè dúró o. Mélòó la fẹ́ sọ níṣẹ́ tí inú iṣẹ́ tí bàbá ti ń ṣe? Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn tí wọ́n wá ní láníyàn náà tí wọn ò tí ì mú wá sí ìmúṣẹ, pẹ̀lú ògbọ́n ọba yóò jẹ́ ìmúwá sí ìmúṣẹ. Bàbá ṣe ẹ̀kọ́ economical summit, educational summit, oríṣiríṣi ni bàbá ń gbé jáde. Ọlọ́run ní pín pa. Tábà ní ká máa sọ yẹn lọ, àsìkò ọ̀lọ́ o, àsìkò ọ̀lọ́. Ẹ jẹ́ ká pa ìyẹn tì ná. Bí ìlú Ògbómọ̀ṣọ́ ṣe ń lọ, ẹ rí i pé awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo ìgbà ló ń fẹjú kẹ́kẹ́. Ọlọ́run kan ṣàánú wa.
Ọlọ́run kó bùkún wa. Ẹ rí wípé àwọn ọmọ àlè ìlú Ògbómọ̀ṣọ́ kọ̀ọ̀kan dìde. Kò wá sí ìlú tí yóò kún tó bẹ́yẹn, tí ó tóbi tó bẹ́yẹn. Wọ́n ní the largest city in West Africa ìlú Ògbómọ̀ṣọ́ yìí, the largest city in West Africa. So kò sí bí ló sì tóbi tó láàní rí kàńdá nínú rice. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń gbórí jáde náà, wọ́n ń san wọn ní àmọ̀ lórí àná mọ̀ wípé àtàrí àjẹnàkú kì í ṣẹ̀rù ọmọdé. Gbogbo náà wọ́n padà túbà at last. Gbogbo àwọn arọ́bàfin làwọn fi ń pariwo wípé èèyàn kì í yẹ̀yẹ́ ìlú èèyàn. Gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ẹ̀dá tó bá dìde tó jẹ́ wípé ọba ìlú tiwọn ni wọ́n ń yẹ̀yẹ́, ìlú yín lẹ̀ ń yẹ̀yẹ́, kì í ṣe nǹkan méjì. Èyí gan ń yẹ̀yẹ́ ara yín, nítorí pé kò sí bá ṣe pé ajá tá ní koríko kò tá a fi ṣe é. Tí a bá ń sọ̀rọ̀ ọba Ghandi dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé lóògùn wọn sọ pápátá àtàgbègbè rẹ̀, àtúnlé àtàlejò ni wọ́n ń sọ̀rọ̀ rẹ̀. Tí a bá dẹ̀ yin ọba Ghandi, gbogbo yín ni wọ́n yìn. Ẹ̀ ń tẹ́ wá dúró dúró wípé àbùkù ọba Ghandi lẹ́mọ̀ táyẹ̀ tàbùkù ọba Ghandi, Ọlọ́run lẹ́ ń tàbùkù. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀jẹ̀ kọ́lọ́n jẹ́wọ́ búbú bó ń ṣe rí ẹ̀yìn làwa fi ń pàrọwà, làwa fi ń ké, làwa fi ń pariwo wípé ẹ jẹ́ ká mọ tá à ń ṣe, ẹ jẹ́ ká mọ tá à ń ṣe, ẹ jẹ́ ká mọ tá à ń ṣe o. Awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ kò sọ fún wa pé oríṣiríṣi ní ń bí síta. Kàkà kí lèmọ́mù fi padà sílé, kàkà kí lèmọ́mù fi padà sílé láti ṣe ntọ́tọ́, láti ṣe ntọ́yẹ, láti ṣe mú òfin ọlọ́ba kì í dábàá òfin ní ọlọ́ba ń pa, ọba kì í dábàá òfin lọ́ba ń pa. Ẹ̀ẹ́dẹ̀ rí pé ẹ̀ka tí lèmọ́mù fi mú òfin ṣẹ kò mú ṣẹ, ìtòwù wọn ni wọ́n ń ṣe. Ẹ̀wá fi ń kígbe wípé kó tó dẹ̀tẹ̀, kó tó dábùkù, wọ́n ṣe normal, kí wọ́n ṣe normal. Ẹgbẹ́jọ́ pò ń kóòtù. Tẹ́ bá lókè ń sọmọ lè fi rẹ̀ hàn, bọ́ọ̀ bá lè fi rẹ̀ hàn, fòye lẹ̀ fún wọn, fòye lẹ̀ fọlóyè. Èèyàn lè dá mọ́sálásí ara ẹ̀kọ́. Tó bá jẹ́ wípé kò sí àǹfààní pé èèyàn lè dá mọ́sálásí ara ẹ̀kọ́, kò sáǹfààní pé ìjọ lè kọ́ mọ́sálásí ni ìbá tó lágbára gan, ṣùgbọ́n àǹfààní pé èèyàn lè kọ́ mọ́sálásí ara rẹ̀ wà rẹpẹtẹ. Àǹfààní pé ìjọ lè kọ́ fún yàn ọ̀pọ̀ rẹpẹtẹ. Àǹfààní pé bàbá olówó kan lè dìde, ìyá olówó kan lè dìde, bẹ́ẹ̀ ni wọ́n kọ́ fún yàn, kò sí tó burú ń bẹ́ẹ̀. Wọ́n ní Ìsìlámù fàyè gbà. Ìsìlámù ń fẹ̀ sí náà ni, mùsùlùmí ń pọ̀ sí náà ni, ilé ìjọsìn sì ń pọ̀ sí náà ni, mọ́sálásí ń pọ̀ sí. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn sì so ẹ má jẹ́ kó dariwo, kò ní dariwo, kò ní di wàhálà, kò ní di fìtínà. Bí nǹkan ṣe wá ń lọ pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń gbé kọ̀bákùn gbé ọ̀rọ̀ jáde, àwọn tó jẹ́ olótìtọ́ olódodo, àwọn náà máa bá yín fọ́ ní kò mọ̀, wọ́n máa fọ́ wẹ́wẹ́. Gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń gbé jáde tí ò yé yín tó, àwọn tó nímọ̀ jù yín lọ, àwọn máa bá yín sọ, wọ́n máa fọ́ wẹ́wẹ́ fún yín, ó sì máa láyé yín. Kì í ṣe wàhálà làwọn wá, kì í ṣe fìtínà. Kí àlàáfíà kó jọba nílùú Ògbómọ̀ṣọ́, kíkú kébí eku, kẹyẹ kébí ẹyẹ, káwọn èèyàn kó fọ̀n bí èèyàn. Má fẹ́ kẹ́ tẹ̀lé mi níbẹ̀ kí n gbé yín débẹ̀ ká tó gbọ́ ohun tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́ látẹnu bàbá wa. Ẹ tẹ̀lé mi ká lọ, ká tó tẹ̀síwájú. Ẹ rí i pé pẹ̀lú àdéhùn tá a ṣe fún yín, bí ohun gbogbo bá ṣe ń lọ, a ó máa mú wá fún yín lẹ́yọ̀ kejì lẹ́yọ̀ kejì, tá à ní jẹ́ kó fò wá ru, a dẹ̀ ní jẹ́ kí etí wa ó di. Kò dẹ̀ sí nǹkan méjì tẹ̀lé ṣe ju pé kẹ́yìn subscribe lọ. Tẹ́ bá ti subscribe sórí channel yìí, tẹ̀tẹ̀ notification button ní wàrà ń ṣe sà, táwọn fídíò wa bá ti ń jáde ní ọmọ bọ́ sí yín lọ́wọ́. Ó yẹ jẹ́ ká subscribe. Fídíò tẹ́ ń wò yẹn, jẹ́ ká wọ́n sàlẹ̀ pàpàtà lọ́wọ́ tó àrètí akọ subscribe sí SUBSOLBE. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí, yọ padà yóò di subscribed, yóò gbé ní sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn padà yóò di mẹ́ta, yóò tó wà látòkè wọ́n sàlẹ̀. Ẹ̀tẹ́ tòkè ẹ̀ pátápátá gángan ní kẹ́tẹ̀. Tẹ́ bá ti tẹ̀ yẹn nípa ti gba notification àti subscribe ní ẹgbẹ́ àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn, ẹ ní orí ọ̀fẹ́ láti lọ wò wọ́n. Ẹ wò wọ́n lọ sẹ́yìn lẹ́yọ̀ kejì, ẹyọ̀ kejì, ẹ wò wọ́n lọ. Bó ìlú Ògbómọ̀ṣọ́ tí mò ń bọ́lá bá dé, bọ́lá dojúkọ, ọ̀rọ̀ wò ní já sí wàhálà o, kò ní já sí fìtínà, ogun sì ní wọ̀lú Ògbómọ̀ṣọ́, yọ wá yé wa yéké. Fídíò tuntun tá a wò yẹn yóò tún wá yé wa sí dáadáa. Notification ni wípé ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tá a wà lórí live, tá a ń gbé ṣọ́ọ̀tì jáde, èyí ló máa jẹ́ ní àkọ́kọ́ tí àkọ́kọ́ máa rí ohun gbogbo tó bá ń lọ. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Tàbá subscribe tán, bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká padà ká lọ wo àwọn fídíò tí a ti ṣe sẹ́yìn. Tàbá ti wo eléyìí tán, ilé wa, ilé ayé wọ̀ náà kò ní bàjẹ́, jẹ́ mu àkòrírà. Bí nǹkan bá ṣe ń lọ, a ó máa gbé wá fún wa. Ẹ tẹ̀lé mi ká lọ.
Mo kí gbogbo ọkọ pé a kú dédé àsìkò yìí, àkókò lè dá, a kú gbìyànjú adé tí ara wòkè. Mo kí gbogbo àwa tí a jẹ́ ọlọ́gbọ́n ayé, mo dẹ̀ kí gbogbo àwa tí a jẹ́ onímọ̀. Mo kí kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláoyè. Mo dẹ̀ kí gbogbo àwa tí a nífẹ̀ẹ́ bàbá ìdénúdénú, ta nífẹ̀ẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ dọ́kàndọ́kàn, gbogbo àwa tí ó já sí pé kò sí nǹkan kan tí ẹnìkan tá a lérò kó lè ṣe fún wa Àyàfi tí Ọlọ́run bá kádàrá wípé Ọlọ́run bá fún ẹnì kọ̀ọ̀kan wa. Mo kí wa sí mọ́rọ́ tẹ́lẹ̀, mo kí wa sí màgárùbà, mo lè kí wa ní gbogbo ibi tí ojúmọ́ rí bá ti ń mọ́ láàárọ̀ yìí. Mo kí gba mùsùlùmí pé a kú múrọ̀dún, àyẹ̀kú ọdún Ramadan wa yìí. Ọlọ́run ò ní ṣe lọ́kàn tó kù fún wa o. Wọ́n kọ́ ọdún báyìí láwọn ṣe láyé. Torí mi níná lórí fóònù púpọ̀ àtàwọn lórí ẹ̀kí tí wàá ṣe láìfù yẹn, ṣùgbọ́n torí máa lọ máa bọ̀ òun ló fà á tí ó bí nǹkan tí mi fi wá sórí live náà. But àárọ̀ yìí, I must ṣe nǹkan kan. Torí mo rí live broadcast Àmọ̀tẹ́kùn Oòduà, ìyẹn gangan ni mo fẹ́ try láti pé ká sọ yìí lórí. Mo rí live broadcast ẹ̀ nípa ọ̀rọ̀ nípa Ṣèyí, ìyẹn eléyìí tí ó gbìyànjú láti sọ sí orí adé. Eléyìí ló prompt mi ní kíákíá láti já sí pé ó yẹ kí á gbìyànjú láti dá yín ní ẹ̀kọ́, ká dẹ̀ jẹ́ kẹ́ mọ̀ pé òṣì wọn lè ń gbé ilé ayé ṣe lÓgbómọ̀ṣọ́, àbí ká sọ wípé ayé tẹ́ ẹ dé bá wọn lè ń jẹ. Ayé wo lè dé bá? Because pé everything has totally changed. Ká láyé ìgbà kan ni tí àwọn bá yẹn tí ẹ pé wọ́n mọ tójú wọn rí kán tó dórí àpèrè, wọ́n dáhùn pé it's not easy láti já sí pé ká control àwọn èèyàn, torí pé àwọn èèyàn wọ́n fẹ́ control èèyàn ni. Ṣùgbọ́n tí ó bá yẹ kó fẹ́ control èèyàn yàtọ̀ sẹ́ni tí èèyàn fẹ́ máa control. So wọ́n á try láti obey tí wọ́n pè ní traditional rules, because gbogbo ìletò kọ̀ọ̀kan wọn ló ní ìṣẹ̀ṣe tiwọn, wọ́n dẹ̀ ní ìṣe tiwọn. Ọ̀ká ní pé ọba tó yẹ pé wọ́n mọ̀ pé ó lè bá lọ wọn nǹkan lé àwọn lórí báyìí, àwọn nǹkan bá ń dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò padà kan ni. Ṣùgbọ́n bí wọ́n bá ṣe sọ wọn kan, àṣẹ ibi tí wọ́n ń jókòó lé lórí náà, wọ́n gbọ́dọ̀ fi àṣẹ yẹn fi bínú síyàn, torí pé ìmọ̀ ọ̀tán bá ṣe ń jókòó sórí àpèrè ọba yẹn náà làṣẹ òde máa dé sára wọn. Ìyẹn fẹ́ni tó bá nígbàgbọ́ bẹ́ẹ̀. Wọ́n tó wá kókò sí nǹkan bẹ́ẹ̀, tó wá kókò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ pé irọ́ ni, fake ni. Ẹni tí ó ní gbẹ̀yìn rí nínú àwọn tá a dúró ti kábíyèsí, tá à ń sọ̀rọ̀ wọn, tá à ń project wọn dáadáa, àtẹni tí ó ní gbẹ̀yìn burúkú nínú àwọn tó yẹ pé wọ́n ń dojú ọ̀dà akọ kábíyèsí, yóò á rí nínú ìṣẹ́nka kúngbà tó bá di ọjọ́ alẹ́ tí wọ́n pè mọ́ pé kò lè dọjọ́ alẹ́ tí Ọlọ́run fi padà mọ́ fi ẹ̀sìn yẹn hàn sí gbangba. Àwọn kọ́ mo fẹ́ kọ́kọ́ fẹ́ gba kó tó pé màbí ọ̀rọ̀, wọ́n kọ́ fẹ́ gba gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn olólùfẹ́ ọba nímọ̀ràn pé ẹ má jẹ́ kí ọkàn wa ó ṣàárẹ̀ tá a bá ń rí àwọn kankan tí bá ń pa wá láyà, tí ń bí wa nínú, tí a wò pé inú tí à ń bí, ó yẹ kí gbogbo àpapọ̀ tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ àtàlálẹ̀ Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn kẹjọ wọn bínú sáwọn tí ó bá ń gbìyànjú láti máa fi orí ọba ṣàwẹ́wà nù, torí pé owó ló change gbogbo nǹkan. Ipò tọ́lọ́hun fẹ́ lòmíì sí òun ló change gbogbo nǹkan. Ṣùgbọ́n mo mọ̀ pé kò sí nǹkan tí ń last forever. Ọ̀rọ̀ wà tí mi bá tún pọ̀ lónìí láti ṣàlàyé fúnra wa láti fi lè dá wa lẹ́kọ̀ọ́. Bọ̀ mi ní lọ́bẹ̀ẹ́ lónìí, màkàrà tọ́yín sọ́nà bẹ́ẹ̀ ni. Ẹni tó bá wo lẹ́tà tí president àná, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, tí wọ́n fi léde nígbà tán ṣe bẹ́ẹ̀ dé wọn, tí wọ́n fi sọ̀rọ̀ nípa ìyẹpẹrẹ ayé àti ipò tán padà rí wípé ọ̀pọ̀ dáàtì náà àwọn padà kú, àwọn padà lọ náà ni. So ìyẹn á mọ̀ pé nǹkan pa pẹ̀lẹ́pẹ̀lẹ́. So gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ kábíyèsí, ẹ má mi kàn, torí pé victory ń bọ̀. Ṣojú ẹ̀mí èmi àti náà ni yóò dẹ̀ jọ, òun náà ni yóò sì ṣojú wa. N tí mo tag sí orí live streaming Ẹ jẹ́ kí n sọ Yorùbá. Ṣé Àmọ̀tẹ́kùn Oòduà àti gbogbo àwọn èèyàn rẹ̀, ṣé wọ́n believe pé iṣẹ́ táwọn ń ṣe náà, iṣẹ́ ìtàn pè ní professional journalism nìyẹn? Àbí ṣé wọ́n mọ ìyàtọ̀ tó bẹ láàrin bloggers àti journalist? Torí pé ọ̀pọ̀lọpọ̀ blogger, ìyà tó máa ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ń kálukú wọn, wọn mọ̀ dí ìyà tí máa ń jẹ wọ́n. Wọ́n kà believe pé torí pé wọ́n sọ pé there is freedom of speech, aláǹfààní àti sọ ohun tó bá wà, ṣùgbọ́n lójú àwọn ọ̀rọ̀ tí yẹn lè sọ. Torí pé láwọn ìgbà kan sẹ́yìn, láwọn àsìkò kan sẹ́yìn, nígbà táwọn British tí wọ́n colonize wa, there is a lot of oríṣiríṣi àwọn ìwé òfin ọ̀nà ọmújáde wáyé tó yá sí pé wọ́n ṣe ń review rẹ̀ padà ní 1999 constitution. You understand? Tí ọ̀rọ̀ bá wá rí báyìí, torí pé mo rí nínú ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn yìí tó fà tí mo fẹ́ fi sọ̀rọ̀ jáde ni wípé ìgbà táwọn Àmọ̀tẹ́kùn fẹ́ react sí ọ̀rọ̀ Ṣèyí, ó ní iṣẹ́ tí wọ́n kọ́ Ṣèyí láti inú palace pé kó máa ṣe, tó fi ń bú Imam Toliat, tó fi ń bú Senator Adéṣeun, tó fi ń bú Èjìdé, tó fi ń bú Olúgbọ́n, tó fi ń bú Òǹpẹ̀tù, wípé ọ̀rọ̀ yẹn náà ni Ṣèyí sì ń sọ ọ́ lọ láti jásí pé láti máa fi padà fi bú, láti máa padà fi dá ọ̀rọ̀ yẹn padà fáwọn tó ń dá ìṣẹ̀ padà. Àmọ̀tẹ́kùn Oòduà tún claim pé ìgbà tó ń pe Ṣèyí, tó ń bilé pé kí ló tó ń bú àwọn tó ló ń bú, wọ́n sọ pé ọ̀rọ̀ kan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ láwọn agbègbè kọ̀ọ̀kan nǹkan nǹkan, so tó túmọ̀ sí pé ọ̀rọ̀ yẹn ó contradict àwọn tó wájú ńlá ká inú àwọn tí wọ́n jẹ́ ní tí wọ́n nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ dénúdénú. Wọ́n mọ̀ pé kò sí ìkẹ̀kẹ́ nù làákàyè Àmọ̀tẹ́kùn, pé just like pé they are sponsor tí jásí pé wọ́n fojú hàn lọ́tà láti máa da omi àlàáfíà ìlú láàmú. So àwọn kan náà ń gbó wọn láyà, àwọn tó sì ń gbóyún láyà wọn, ǹjẹ́ mọ̀ pé wọ́n gbé kámẹ́rà síwájú ọmọ pé kọ́mọ ọmọ bọ́ta kó mọ sọ̀rọ̀ sí kábíyèsí, tó wọ́n pé táyé yín bá bàjẹ́, ṣàpọ́n ti fún yín lówó káyé yín ó bàjẹ́ yẹn, wọ́n ti sí stúdíò fún yín, ẹ ti róye lára wọn, ẹ ní ṣọ́ọ̀bù tẹ́lẹ̀, ẹ lọ ṣọ́ọ̀bù, ẹ mú tíkì sáǹjà, ẹ ń dúnjẹ ẹ̀fà, wọ́n ti ṣọ́ọ̀bù fún ẹ ti wò pé ibi tí ẹ ti lè rí last end náà nìyẹn, ó dẹ̀ da. Táyé yín bá wá bàjẹ́ tán, kò ní dá bàjẹ́ nìkan, ayé àwọn ọmọ tẹ́ ẹ tún bí nígbà tí gbogbo ẹ̀ bá papọ̀ mọ́ra wọn yóò padà tó wá jóná papọ̀. Àwọn tán wá ń tì yín gbàdàn tán tì yín pẹ̀lú owó, ṣe pé ọ̀rọ̀ wọn kọ́ ni wọ́n rí, àwọn kọ́ ni wọ́n ń bọ́ síta, àwọn dẹ̀ kọ́ ni wọ́n ń sọ̀rọ̀. So àwọn ọmọ yín táyé wọn bá jóná yẹn, wọ́n padà wá ṣerú àwọn ọmọ bàbá olówó tí wọ́n tì yẹn. So wá lọ, mo fẹ́ káwọn èèyàn tún gbọ́, kán tún gbọ́, kán tún gbọ́ dáadáa wípé palace àti òwà tí Ṣèyí tó ń bá wa rìn, anybody ò kọ́ Ṣèyí ní kankan. Ìwé ní Ṣèyí ń já, ó ti yín, ó dẹ̀ ń claim kó ń ṣe fíìmù lọ́bì dáadáa. Àwa yìí ti wà into this ọ̀rọ̀ yìí, kì í ṣe àsìkò yìí láì ṣe bẹ̀rẹ̀ sí wọnú ẹ̀. Ọjọ́ wo ni Ṣèyí dé? Ṣe wọ́n náà káàrí pé àwọn èèyàn tan kámẹ́rà lónà, àwọn tan kámẹ́rà sójú kó náà fẹ́ mọ support ọba, and everybody ló dẹ̀ gbọ́dọ̀ ní code of conduct, gbogbo tó fẹ́ wọ́n mọ̀ tẹ̀lé. Ẹni tó analyse tẹ́gbẹ́tẹ́ bá sọ̀rọ̀, á try láti react. Ó yàtọ̀ sí ẹni tó yẹ pé yóò kà mú ọ̀rọ̀, yóò wú ọ̀rọ̀, ó jẹ́ ní kò jẹ́ ní, yóò project síta. Ṣèbí tó bá yé gbogbo ẹ̀yẹ àti wá Àmọ̀tẹ́kùn tó ń sọ̀rọ̀ yìí, bí tó bá yé ń jẹ́ débi tẹ́ ẹ̀ wáyé nìyẹn. Kẹ́ẹ̀ka wún ọ̀rọ̀, kẹ́ fabricate, kẹ́ẹ̀ka tìbọ́ta, and ìjẹ́ rẹ̀ ṣe yìí, gbogbo ẹ̀ ló ń dá méjì sílé lórí bọ̀, torí pé tó pé ẹni ọba tó ti engage pẹ̀lú àwọn olóṣèlú, ẹ láwọn èèyàn tó yá pé wọ́n ti so wọ́n stand dáadáa, òun ló fún yín ní courage pé tán bá ṣe ẹ̀gbẹ́ yín gan, ẹ padà tún jáde. So òun ló ń bí gbogbo ilé bọ̀. Ká ní pé ibi tí òfin bá ti dá ni, tán bá ti rán kan yín lọ sí 21 years imprisonment, Tó bá padà dé, ọpọlọ rẹ̀ á padà pé, torí pé ìjọba tí ìjọba ọkọ bí lè ní pé, "Do you have the certificate to satisfy as a bona fide journalist?" Ìtún ọkọ bí olè nù ẹ̀yìn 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 wọ́n tan kámẹ́rà sójú náà mú tan kámẹ́rà sójú, o ti fail nìyẹn lọ́dọ̀ ìjọba. And àwọn ní adájọ́ sì rí, wọ́n ní ignorance of the law is not excuse. Mẹ́ ọmọ yẹn kò sí tó kàn kó kà mẹ́ excuse wèrè kankan, kò ní kó má jẹ ìyà. Ńgbà tó bá jẹ ìyà yẹn tán, ó pa àlọ́ mọ̀ pé n tó gbé ọ lọ ìwọ̀n rí, èyàn ó dákẹ́. So etí ò wáyé ọ̀pọ̀lọpọ̀ yín ni wípé before kó tó di pé wọ́n adopt law of defamation of character, there is so many laws tó yá sí pé wọ́n kọ́ ń lò ní Nàìjíríà tá a jọ wà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó tó pé wọ́n ṣàgbéyẹ̀wò rẹ̀, wọ́n wá wò pé, ah, ok o, ẹ jẹ́ ká wọ́n lo law of what? Defamation. Because ẹ kọ́ wá bí nǹkan wọ́n ra kọ́ bẹ́ẹ̀ nípa defamation of character, ó bà mí ló kọjẹ́. Ẹni tó bá dẹ̀ bà ló kọjẹ́, no matter kò bá jẹ́ government parastatal, kò bá jẹ́ anything, ó láǹfààní àti súyàn kíyàn lè lọ sanwó tànà fún àbí kíyàn lọ face consequence. So ara tí mò ń sọ wípé ẹ̀yin tí ẹ̀yin sì ṣe blogger, even your platform, síbẹ̀síbẹ̀ náà ó sì jẹ́ káyé mọ̀ pé blogger ni ẹ, because you are not professional. Wọn láfi sọ wípé gbogbo akọ́tà àwọ̀ kan yín lẹ́kọ̀ọ́ ni yín táwa ń ṣe àwa mọ̀ dẹ́yà tó pé a bẹ̀rù any fucking yàlájà anybody tẹ́ bá wù kò ní kó jọlọ́wọ́ àtọ́bánu yín ni o, àti wèrè àfa àtẹni nínú yín o, àti wèrè olówó tẹ nínú yín o, kò sẹ́ni tí anybody wá tá a bẹ̀rù, torí pé à ń try láti rìn nílé wa, a dẹ̀ ń try láti tẹ̀lé àwọn òfin kọ̀ọ̀kan tá a rí pé ó bá yàn dé wa. So that is àti pé àwa ò bẹ̀rù. Ẹ bá fẹ́ journalism kì í bẹ̀rù, èyí pè lẹ́yìn nǹkan lọ́mọ bẹ̀bẹ̀, èyí dọ̀bálẹ̀. So ààrẹ láti lè face warrant and aspect kọ̀ọ̀kan lọ́ndà journalism ọ̀tọ̀ọ̀tọ̀ ni. N tí Ṣèyí dé bá lọ́dọ̀ tiwa ó ní pé anybody tó bá ti takò ọba á dé, tó bá parọ́ yú Àmọ̀tẹ́kùn. Ó mọ̀ pé o máa ń fẹ́ gbìyànjú láti dodge ibi ọláyàn ọ̀dọ̀ tèmi, because wọn pé èmi ò fi làákàyà àti ìmọ̀ iṣẹ́ tèmi ní yín fi wé rẹ̀ down ni. O máa fẹ́ dodge most time because wọn náà mọ̀ pé o wà well professional rẹpẹtẹ nítòótọ́. Ṣé o dẹ̀ rí gbogbo ohun tí ó ṣe ṣe yìí, gbogbo ohun tí mo gé jáde mu wọ́n rò torí pé o sọ́mẹ̀ ẹ ẹni tó pọ̀sẹ̀ gan àwọn ibi tó ní ẹ tọ́ka lọ́ bá gé síta gan ládùúgbò ẹ̀wọ̀n tó lọ lọ́dọ̀ ẹ̀ ta ni mugun láàrin méjì, torí pé o ti rí ọ̀rọ̀ tí rẹ̀bẹ̀ní tí wọ́n kọ jáde, òun náà táyé mú nǹkan kan jáde níbẹ̀, o ti rò pé àwa tá a gé nǹkan jáde àmọ́ tá à ń ṣe. So mọ̀ pé Ṣèyí tẹ́ ẹ̀ tì iwájú tẹ́ fi gbá front nísìn, tẹ́ ẹ ní pé kó sọ ọgbà àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, nǹkan sọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ nísìn kò sí, kò ní ìsáwa, because tó jù bẹ́ẹ̀ là ń gbọ́ lọ́dọ̀ yín. So tẹ bá ń sọ bọ́ta tẹ́ ń bójú ìbọ́ta ní ìsìn, àwọn kà mọ́ fi ń ṣe awẹ́wà ni pé kò jọ wá lójú àwọn tí wọ́n bá ṣẹ̀ ń gbọ́ ní ọmọdé lójú pé wọ́n ti sọ, wọ́n sọ, wọ́n sọ báyìí. So àwa ti already gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, so tí ó dẹ̀ já sí pé ó yé àwọn tí wọ́n sọ, ó dẹ̀ yá wa náà tá à ń sọ̀rọ̀ yìí náà. But nígbà tí èyí ṣe tiwa, àwa káàrin retí pé kẹ̀kẹ́ àbẹ́ bọ́ta kẹ́ mọ́ sọ tó yin yóò tó káà náà wà máa try láti dá padà fún yín ni. Àwa ń try láti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé Ṣọ̀ún is real. Ṣọ̀ún wọ́n dó lórí ẹsẹ̀ wọn. A rí pé gbogbo ẹṣẹ́ ń parọ́ ẹ̀ Ṣọ̀ún àwọn ni wọ́n ń da mùsùlùmí láàmú, gbogbo tẹ́ ń project rọ́bọ̀tà. Àwa ń try láti jẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀yin lè lọ kó ẹjọ́ lọ bá Ṣọ̀ún. Ẹ lọ wo gbogbo live stream wa láti from A to Z. Ní tẹ́ ẹ bá sọ là ń dá padà fún yín, à ń ṣe reaction ìyẹn ni Ṣèyí bá lọ́dọ̀ wa. Time tó jẹ́ kí á gba Ṣèyí mọ́ra, báyà ká sọ̀tàn ẹ̀ fún yín. Ìgbà kan tádà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tán lo Mr. AJ àbí AJ ìdàdí àbí owó náà ṣe ń lò ń bẹ̀ tán ní àwọn ẹ̀rọ live stream, àwọn ní kọ́mọkan bá ń gbé kinní wá lé ọmọ wa last date ẹsẹ̀ kan, àwọn lọ bá kinní kan tán ní àwọn bí àṣẹ olóògùn burúkú ni wọ́n. Ó ní tíṣe ti sọ nípa yín.
Ó ní olóburúkú ní olóògùn ní ẹ ti ya wèrè, ẹ ti ṣe everything. So ìyẹn ni ó sọ fún Coded, ní Coded sọ fún wa pé à ẹni náà dẹ̀ rí à wọ́n ti challenge àwọn wọ́n sọ fún pé à tí ojú olóyè ń rí ó mọ̀ lágbára tí ẹ̀kọ́ ló ń da ènìyàn, ó bá da pé àwọn bíbí ọmọ láwọn ò padànù gbogbo tẹ̀ mọ́ lọ tójúbọ̀ yẹn, ó mọ̀ lágbára. Ìyẹn la wò mọ́ṣẹ́ ìlà la fi wọ́ mọ́ra pé à at least a mọ̀ try láti mọ̀ jẹ́ kó understand ethics of iṣẹ́ tiwa, because kábíyèsí wọn kì í ṣe talks, wọn àdẹ̀ lè mọ sponsor talks. Ìdí nu ló fà tó yẹ pé gbogbo àwa tẹ́ rí tá a dó ti kábíyèsí, most especially àwọn tá a pa lọ́rùn mugire team, ò lè bá thugs lára wa. Ṣé mo ní dí ló fẹ́ pè ní thugs? Sẹ́ni tó lọ school tó yẹ pé ó ti serve, ṣé ó lọ fẹ́ pè ní thugs? Àbí bonanza tó yẹ pé ọmọ tó ṣe tó mọ àwọn èèyàn tó ń bá dì tó ń bá ṣe fíìmù nínú ayé ló fẹ́ pè ní thugs? Àbí Coded, ta ni ò mọ̀ lẹ́yìn Ọlámìjú, ṣé òun ló fẹ́ pè ní thugs? Àbí èmi ló fẹ́ pè ní thugs láti ilẹ̀ tèmi? Gbogbo àwọn tí alájọ bẹ̀rẹ̀ nǹkan yẹn ní ìpìlẹ̀ gan, ìtí máa ti ní pé láì tí ń bá lọ yẹn ò bá ti bá láì tèmi mú, ẹ rí i pé mò ń fàṣẹ, mo dá dúró ni, and everybody mọ̀. So olófàtẹ́ pàwọn mẹ́rin náà la ṣe kíni o, wọn la ṣe ra dúró. So anybody kankan ò kọ́ ṣe yìí láti wọn sọ pé ó ń gbẹ́ nìkan ṣe pé ẹ̀yin tẹ́ ẹjọ́ lórí ibú tó ń fowó rà, tẹ́ ẹ jẹ́ commentator ní ṣèyí máa ń gbé ṣépè gbà yẹn, kò jẹ́ gbé àwọn bàbá yẹn ṣépè just like that. Ẹ dẹ̀ lọ gbogbo broadcasting wa, àwọn kì í fabricate o. Gbogbo ẹ̀ la lè sọ, gbogbo tá a lè sọ, kò sílẹ̀ táwọn ò lè fàyà gbàngbà káwọn sọ fún pé àwọn nǹkan tá a sọ, nǹkan tó bí tóbi tóbi rèé. And mind you, ìdí tí wọ́n sọ pé ṣé àwọn tẹ́kùn ọ̀dọ̀ àfẹ́ máa act like journalist ni. Ní time gbà kan, ní ayé ìgbà kan ní Nàìjíríà, wọ́n pè kan ní Freedom of Information Act, FOIA 2011. Òní wọ́n gbìyànjú láti gbé àwọn òfin yẹn jáde. Kí làwọn kan tó gbé jáde bẹ́ẹ̀ ni pé wọ́n ní pé nínú ìwé òfin yìí o, wọ́n ní ẹni tó bá jẹ́ ọmọ ìlú, ẹni tó bá jẹ́ ọmọ ìlú, ó ní àǹfààní sí kíni o, ó láǹfààní sí right láti lè request fún public institution, bóyá láti tó bá rí pé local government yẹ the way bó ṣe yẹn bẹ́ẹ̀ sowó, ó like ó láǹfààní àti lọ bá wọn pé ẹ dákun, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣàgbéyẹ̀wò lórí tí ẹ ń ṣe yẹn. Tó bá yẹ pé school ìjọba kan ni, torí pé bó ṣe ń ṣe ń bẹ̀, ó láǹfààní àti lọ sí ọ̀dọ̀ principal yẹn pé ẹ dákun, mo tí bẹ́ẹ̀ ṣe ń ṣe nǹkan yìí, mo fẹ́ ṣàgbéyẹ̀wò ẹ̀. Bẹ́ẹ̀ ló applicable sí anybody tó bá jẹ́ press, ẹni tó bá jẹ́ journalist. Wọ́n lè gbìyànjú láti lè lọ yẹ iṣẹ́ gbogbo àwọn ẹni tó lágbára sí nǹkan yẹn jù ní pé ẹni tó bá jẹ́ journalist, ó láǹfààní àti lọ yẹ iṣẹ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn government parastatal yẹn, kó lọ check wọn wò. Tó bá jẹ́ government institution ni o, ó láǹfààní àti lọ check wọn wò, kó dẹ̀ investigate lórí gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe, kó dẹ̀ padà feed àwọn tó jẹ́ public back. Kí bá fẹ́ jáde bẹ́ẹ̀ ni pé before kó tó di kó wọ́n ṣe yẹn, kó tó kó wọ́n bọ́wọ́ lé yẹn, ó ní kan wà tó pé òfin kan tó ń lò ńgbà kan, wọ́n ń pe òfin yẹn ní law of sedition. Èmi ò ní tú yẹn púpọ̀ rẹpẹtẹ. Ẹ lọ kàwé, àbí kẹ́ ẹ lọ Google search ẹ̀, àbí kẹ́ ẹ béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n tán iṣẹ́ rédíò tán staff ni o. Wọ́n pé rédíò ní gba anybody tí ẹ̀kọ́ bá jẹ́ professional tó ní certificate jẹ́ journalist lọ́wọ́ tó pé. Ẹ lọ béèrè in tí law of sedition in tó máa ń fún àwọn tí wọ́n jẹ́ àwọn journalist, kí làwọn nǹkan tí ó bí, kí ni nǹkan tí àwọn ìjọba wò pé ó yẹ kí àwọn fi lè gbé law of sedition before kó tó di wípé wọ́n padà change act yẹn padà sí freedom of information, àbí kó tó kó padà change ẹ̀ sí defamation. Law of sedition yẹn náà kàn lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó pé anything tó bá pọ̀ lè mú ẹ éètì nǹkan pè níjọba yẹn, gbọ́dọ̀ gbìyànjú láti ṣe. Ìtọ́wá jẹ́ kókó gangan yọ rèé. Ṣe wá rí ọ̀rọ̀ ẹ̀sìn tá à ń dá sí i, àti mọ́ sọ tipẹ́tipẹ́ pé ẹ má mix up o. Àǹfààní wà láti sọ̀rọ̀ nípa ẹ̀sìn tó.
Torí pé ọ̀rọ̀ nípa ẹ̀sìn kì í ṣe government institution, kò sínú àjọ gọ́ọ̀mẹ̀ntì á sọ pé wọ́n ti bùlù ló ń tẹ o nínú ẹ̀sìn. Irú bí ìmáàmù yìí ṣe bọ́ta nísìn tó ń dá ọkọ̀ tó ń sọ fún ṣèyí, anyway, tẹ́ bá fẹ́ fi ṣe successor yín, tí ò bá fi lè jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, àní gbà á yà lọ sí kinní kan ni. Gbogbo yẹn kò sí tó àǹfààní tán fún yín pé kẹ́ ẹ mọ ṣe wá sí lọ́dọ̀ wọn ló fà tẹ́ fi ń sọ gbogbo tẹ́ ń sọ yẹn. Ìwọ kọ́ ló decide fáwọn èèyàn, àwọn èèyàn ni ó decide fàyè ara wọn. Tó bá jẹ́ mùsùlùmí lẹgbẹ́ bẹ́ẹ̀ náà, tó bá ń ba nǹkan jẹ́ ńkọ́? Ṣé ẹ sọ pé tó kó jẹ́ mùsùlùmí kó ṣàmọ́ sí lọ ni? Sẹ́ni kó máa ṣe lọ ni. Ẹni tọ́lọ́run bá ti kò gbé bẹ̀ àti kírísítẹ́nì, kódà kó jẹ́ lẹ́sìn àbáyé Ọlọ́run bá gbé bẹ̀, àníkàró ṣáà ti tù wá lù. Ìwọ kọ́ ló wà máa sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé kinní kan. They mind you, bí ẹ kò yé yín, èmi ò ní sọ, èmi ò ní fẹ́ kó yé yín débẹ̀. Gbogbo tí mo lè sọ yìí, gbogbo ẹ̀ ló lẹ́rìí. A lè dárúkọ yẹn o, ṣùgbọ́n kí ló fẹ́ dárúkọ ẹ̀ sí? Torí pé everything tẹ́ bá fẹ́ ṣe wọ́n dá journalism, ó gbọ́dọ̀ bá ethics tó bá òfin mu. Wọ́n sọ pé ẹni tí ò bá ti mòfin tó dé, nǹkan ó ṣe é. Àwa ti kú ònu ẹni tẹ́ pé dìde ẹ̀ mọ́ alẹ̀ mọ́ ẹ kíní kan bí wèrè kàbíkà tó ń parọ́ kí lórí láìpẹ́ ẹ wá gbé lórí ìmáàmù, ẹ lọ gbé lórí ire o, ẹ lọ gbé lórí ire o. Mo pé wèrè ká lọ gbé lórí ire. Ṣé máa mò kò gbọ́gbọ́n ẹ̀ láti wá gbé mi ní jẹ́ wá gbé mi náà fún ẹ̀ náà. Ta ni ìmáàmù yín tí yóò lè dárúkọ ẹ̀? Ẹni tó jẹ́ Tinubu gan, wọ́n ń try láti wọ́n ń dárúkọ ẹ̀, wọ́n ń pè é sọ́dà, kódà wọ́n ń pè é criminal. Ẹ kí wọ́n lẹ́rù káàsì Sowore ní sálọ parí. Àbẹ́ rò pé ó ń fòṣèlú ṣe ni, ó ń fòfin òfin ló fi ń gáìdì ara ẹ̀ náà. Àwọn tó wà ní rédíò tó ń bá parí ìròyìn tán, wọ́n ń fi bí wọ́n náà lẹ́tọ̀ọ́ wọ́n fi analyze. Wọ́n dárúkọ tí wọ́n sọ̀rọ̀, wọ́n mi ò sọ̀rọ̀ pé n tó ṣe wọn ò dá. Wọ́n tún wọ́n ní decide. N tí ò yé yín nìyẹn, n tí ò yé yín pa ọ̀rọ̀ kù tó pọ̀ nìyẹn pẹ̀lú gbogbo tí wọ́n sọ. Ẹ mọ̀ pé wọ́n á di professionalism mọ́ gbóṣẹ́ tẹ̀ ń ṣe bloggers lẹ́yìn fojú ẹ̀ wò ó. Ìyẹn ń á di tí ó ní tó ti experience lọ́ndà broadcasting, wọ́n á di ẹ̀mọ́ṣẹ́ tí ń ṣe ni. Ẹ lérè tó bá wà lọ́ndà kínní kó máa kẹ́ mọ́ mọ́ rí professionalism nínú iṣẹ́ lẹ́kọ̀ọ̀kan. Kódà Senator Adéṣeun, tá a bá rí one of his file, tá a rí pé yes, wọ́n bá fi ṣe nǹkan, wọ́n fi ṣe anything, we have right láti investigate lórí file yẹn, ká dẹ̀ padà gbé jáde fún àwọn public opinion pé nǹkan báyìí lásìkò báyìí, owó kan báyìí wọlé sí wọn lákàntì, nǹkan báyìí ṣẹlẹ̀. Kódà bó ṣe àbẹ́ ìjìnlẹ̀ tí ẹ̀ pariwo tẹ́ngbà tán wà níṣẹ́ ìjọba, bí nǹkan kan bá ṣe mix up kan, tán bá gbé fáìlì yẹn wá, aláǹfààní àti lọ investigate lórí fáìlì yẹn, ká mọ dárúkọ wọn, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Kò sí tó fẹ́ fi wá ṣe náà, because I were proactive lórí tá à ń ṣe. Ká máa sọ ẹni tí ò sí sí ìjọba, ẹni tó jẹ́ ìmáàmù lásán lásán lánìí, ká má dárúkọ ẹ̀. A lè dárúkọ, a lè investigate ẹ̀ mọ̀nàkà ẹ̀. Àwọn tá a kà fẹ́ investigate ẹ̀ sí wọn ló gbọ́dọ̀ jẹ́ àwọn kan. Kí dẹ̀ ni àwọn kan tó yẹ pé a lè fi investigate ẹ̀? Òun náà ni àkọ́kọ́, òun ni pé tá bá rí pé ẹni tó bá jẹ́ adarí ẹ̀sìn tó mú owó mọ́ṣáláṣí tó ná nàkúnà, tó ná ní nàkúnà, ẹni tó bá jẹ́ adarí ẹ̀sìn tó mú owó mọ́ṣáláṣí tó ná ní nàkúnà, ṣé n pé times and number ní kàbí sáà tí ń pa lórí láìpẹ́ ha, ó ní màámù jalè, ó ná náwó mọ́ṣáláṣí, ẹni kó mẹ́rin ẹ̀ wá ẹni, ṣé n pé ọ̀rọ̀ yẹn wà tá a ti sọ rí? But your ìmáàmù mọ tó ń ṣe, wọ́n mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ kọjá àlà níbi ibẹ̀ yẹn, because there is a àwọn èyí tó glaring táwọn àyímọ̀ pé wọ́n lẹ́jọ́ rẹ̀ tó sọ wípé iye owó báyìí ó wọnú àkáǹtì ẹ lọ fà àkáǹtì kìíní kan. Ǹjẹ́ ìyẹn wà ideal? You can decide on your own. Mọ́sáàsì Ògbómọ̀ṣọ́ ò kì í ṣe personal mọ́sáàsì náà, kì í ṣe mọ́sáàsì tí Alhaji Sàrẹ́ẹ̀kì kọ́ náà, kì í ṣe mọ́sáàsì tí bàbá wa ààrẹ mùsùlùmí kọ́ náà, kì í ṣe mọ́sáàsì Èjìdé mosque náà tá a sọ pé they have right láti ṣe nítorí wọn bẹ́ẹ̀. Mọ́sáàsì gbogbo òlú tí ó lè yà sí pé ẹni tó jẹ́ the overall of that control of that mọ́sáàsì dẹ́ẹ̀kì fẹ́ gbọ́ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Àwọn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dẹ̀ ti gbé fáwọn tó wà l'under committee. We have Committee for Islamic Affairs in Ògbómọ̀ṣọ́. Táwọn EFCC ò wá bá wọn gbà náà lè bẹ́ẹ̀ lọ́pọ̀ agbára láti gbé gẹ́gẹ́ bí tí wọ́n lè. So we have the right láti tójú bọ̀. Tábà ní pé anything bá ń lọ, ó bá ń bọ̀ lórí ọ̀rọ̀ fund mọ́sáàsì, aláǹfààní àti tójú bọ̀ ká sọ fún pé ìtẹ́ ẹ ṣe yìí kò lẹ́tọ̀ọ́ láti pé kẹ́ ẹ ṣe. It's our right láti sọ. Ìgbà kan wá ní ìgbà kan lẹ́ fojú pé ẹ kò ní kankan gbó ní ìsìn tẹ́ bá lọ bẹ́ á bẹ́ orí ẹni, because gbogbo tó yẹ káwa náà ò ní àlà náà ti ń gbìyànjú tá a ti fi sápò ara wa. So ẹ̀kejì, wọ́n ní tá a bá rí pé a religious leaders or organization involved in criminal activities, criminal activities, because tá a bá ń sọ̀rọ̀ nípa criminal activities, ó póríṣiríṣi o. Ṣé bàbá rẹ, ṣé wọ́n bí ọ́nu léyìí? Rárá. Ṣé ìyá rẹ, ṣé nu léyìí náà ti bí i? Rárá. Bóòlù ẹ ṣe wá ní blood relation pẹ̀lú kíní? Rárá. Ẹ kíní kan ó ti ilé wo náà ti bí ọ? Ilé eléyìí ni ó tún mú lé mi, ó tún mú, ó tún mú eré, ó tún mú. Ok, ẹ jẹ́ kí n mú yín lọ, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. There is one of Nigeria minister lẹ́nu jẹ́ mẹ́ta. Ṣe mọ́ ṣe current dáadáa ṣá? Àwọn tẹ́kùn ṣe current dáadáa, because you know nothing about journalism. Ó kà rò pé gbogbo kẹ́ máa parọ́, kẹ́ máa ṣe bí wèrè kiri, ẹ̀yin tó pé àtúbọ̀tán yá yé òǹkálukú yóò ní padà dá pẹ̀lú tẹ́ ẹ̀ bá lọ, tẹ́ ẹ̀ bá lọ repent. Ọ̀rọ̀ kábíyèsí lẹ́wà fi ń ṣàwéwà. A whole Nigeria minister, kí wọ́n tó lè pé wọ́n lọ gbé wọn sí house pé ẹ lọ ṣe kíní fún wọn, tí wọ́n pè wọ́n, tí wọ́n ṣe interview fún wọn, tá fi mú wọn, tá fi ṣe everything, tó fi ń jẹ owó Nigeria minister lọ, á dẹ̀ gbọ́ wípé ó tún lọ forge the result, forge the result. Ayé yín ọ̀tá ni. Who is who tí ò lè parọ́? Who is who tí ò lè parọ́? A sọ̀rọ̀ yẹn gbà kan rí, a ní à ó possible èèyàn á máa di gómìnà kó di kíní kan tí ó padà check ìwé ẹ̀ tó wọ́n rí pé à gbogbo ìtọ́tò buwá ní òjẹ̀ ní o. Even Nigeria president, ṣé wọ́n tí ì máa bá wọn fà wípé result wọ́n lò kì í ṣe result yẹn kan wọ́n lò? Ẹ lo sense now. Everybody ń taba ń pariwo, taba ń káàkù, so kì í ṣe pé àbí we are design àti pé bẹ́ẹ̀ lórí, ṣùgbọ́n at least ẹ kẹ́kọ̀ọ́ ní tá a bá ń sọ, àánú dẹ̀ mọ wo ní tẹ́yìn náà sọ pé ṣé ní tẹ́yìn sọ ìṣúra àbí kò right. Àwọn ń face reaction ni o, torí kò sanwó lórí fóònù mi ni ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ ara sọ̀ka ìlàrọ̀ kórí ó lè mọ stinky sí yín lọ́pọlọ. Ṣèyí wá ń fi ọ̀rọ̀ kábíyèsí ṣàwẹ́wà, ń sọ àwọn ọ̀rọ̀ tí ò dá jáde, ìwọ wá ń rẹ́rìn, òun rẹ́rìn, òun á react sí wípé n tí Ṣèyí ṣe dáa, òun react sí pé n tí Ṣèyí ṣe dáa, láti máa fi orí adé Ògbómọ̀ṣọ́ láti máa fi wọlé. Owó tán fún ọ yóò tán, àwọn tó ń fún ọ lówó gan yóò tán lọ́wọ́ wọn, yóò wá kú ọ̀kú ìwà rẹ̀. Ṣé ẹ rántí President Burkina Faso after 27 years tó fi rule gbogbo ìlú wọn ní Burkina Faso, ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ fẹ́ gbé ìlú Áfíríkà sókè ńgbà náà lọ́hùn, torí pé orúkọ òun ti fẹ́ mọ orúkọ tiẹ̀ fẹ́ mọ mókè jù lọ, ó dẹ̀ dọ́gbọ́n assassin ẹ̀, ó ní kán lọ pa, kò wá ní ká pa lásán, ká mọ̀ lè ba àtúnlọ́mọ iṣẹ́ tó ṣe àbí iṣẹ́ anything nípa ikú ẹ̀ pé àbí ká mọ̀ iṣẹ́ investigate, ó dẹ̀ tún ní kí wọ́n dáná sun òkú ẹ̀. Ikú agbára bọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n padà lé kóòlù, ó padà tó wá rí pé ògo ọ̀rẹ́ òun tún wá lọ, ọmọ tí wọ́n ti bí nígbà tí ò tí lára pé òun wáyé, ó dẹ̀ tún gbé fọ́tò ẹ̀ tí yóò tún máa laṣọ ẹ̀ sáyà, tí yóò máa gbé sáyà. Ó wá ní pé gbogbo ọjọ́ ayé òun lájọ́ tó ń ṣe pa títí dìsìn òun ò sùn. Ó ní ṣe lòun ká máa ń rí ọ̀rẹ́ òun tí a máa ń bá òun tí mo sọ pé tí ó ń dakọ̀ yẹ pé ìṣàlẹ̀ wáì tó fi pa mí, òkú rẹ̀ ó lóun máa ń rí tí ó mọ̀ yóò sọ ní gbogbo ìgbà. Ó ní òun wà ní rọ̀rọ̀ sọ, òun àmọ́ apariwo, ó ní yóò sì jókòó báyìí títí tí lè òun wà lóru sùn. Ẹ jẹ́ rúra ara yín àbí wèrè ń ṣe ọpọlọ yín ni? Òun ló sì tún heart láìpẹ́ àti pé ikú ta ló pa ààrẹ òun, ta ló ṣe everything, síbẹ̀síbẹ̀ náà torí tó ṣe páńkọ́ òun wá tán.
Ẹni tó ń pè ó lọ, ẹni tí à ń pè, ẹni tí ń pè ní náà ó padà lọ. Àmọ̀tẹ́kùn òrónú òrónú jẹ́ ìṣẹ̀ tí ó jẹ́ lára ẹni. Bàbá ń gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ ronú hìn léyìn lórí. Bí ó ṣe lónìí, yóò ṣe lọ́la náà. Ẹ wá ní tán ṣe tó ń kálukú mú mọ́ra ní kí náà mú mọ́ra. Ta ló kọ́ṣẹ́ yìí? Nígbà tí Ọlọ́run rí pé ṣe yóò sínú àwọn tó yẹ kó máa bá kábíyèsí ní, Ọlọ́run fi gbọ́n dànù. Owó ló léṣe yìí lọ, òṣì ló léṣe yìí lọ, àìríjẹ ló léṣe yìí lọ, àìrímu ló léṣe yìí lọ, owó ilé tí ò rí san ló léṣe yìí lọ. Ó lé sọ́dọ̀ yín náà ń gbà náà gan. Èló náà ní gbogbo orí tẹ́ rí dá fún ibẹ̀? Ó sọ ẹ̀dá alágbéwájú yín ni. Ẹrú sẹ́ǹsì náà, ẹrú sẹ́ǹsì. So ilé akànníkára jù ilẹ̀ fún yín ni because lẹ́kọ̀ọ́ akànní láti kọ́ yín lẹ́kọ̀ọ́. A sì ní a lot of things láti tún fún yín o. So akàtúnfẹ́kẹ́ jáde ni ilé kákàbí ṣe ẹ́ dìkì fún kálukú yín ni. Wọ́n tá a sọ gbogbo ẹ̀lẹ́rí ẹ̀ wà nílẹ̀ o. Adéyẹmí olórí orúkọ mi o. Ẹ ṣeun, á tún wọn pàdé lọ́jọ́ mi.